Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin ará ilé. Orúkọ mi ni Olúwatómisìn gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀. Lónìí, a máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ìrìnàjò ọlọ́jọ́ pípẹ́, pàápàá nínú ìrìnàjò ìgbéyàwó. Kí ni à ń pè ní ìrìnàjò ọlọ́jọ́ pípẹ́? Ìrìnàjò ọlọ́jọ́ pípẹ́ làwọn olóyìnbo ń pè ní long time relationship. Ẹgbẹ́ ẹ̀yin ará ilé, kí lẹ lè rí sọ? Kò sí ohun tí a ṣe tí ò ní ìdí kan tàbí òmíràn. Ẹ jẹ́ ká wo ìrìnàjò ọlọ́jọ́ pípẹ́ lọ́nà tí ó dára. Àwọn míì á ní ó dára kí èèyàn ní ìrìnàjò ọlọ́jọ́ pípẹ́ láti mọ ìwà àti ìṣesí ẹni tí èèyàn bá nájà nínú ìrìnàjò ìfẹ́. Ṣé wàá mọ̀ wípé kò sí ìwà onífoníwà ńlẹ̀? Bẹ́ẹ̀ dẹ̀ rèé ní ayé tí a wà yìí, kò sí bí èèyàn ṣe lè gbìyànjú láti mọ ìwà èèyàn tó. Ìwà tó bá fẹ́ fi hàn ẹ́ pé òun wù, bẹ́ẹ̀ náà ló máa jẹ́ kó mọ̀. Pàápàá kó lọ kẹ́ dá ìrìnàjò fún 20 ọdún, 30 ọdún, ẹni tó bá fẹ́ kí èèyàn mọ̀ nípa èèyàn ló máa mọ̀. So kò tí èèyàn bá da ara èèyàn láàmú láti ní ìrìnàjò ọlọ́jọ́ pípẹ́ pé mi ì tí mọ ẹnì kejì mi o, mi ì tí mọ kíní kan o, mo fẹ́ ṣe kíní kan, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣe àwo. Ẹni tí ó bá fẹ́ kí èèyàn mọ̀, bẹ́ẹ̀ náà ló máa mọ̀. Tá bá dẹ̀ tún wo ìrìnàjò ọlọ́jọ́ pípẹ́ lọ́nà tí ò dára, ó máa ń fa ago sẹ́yìn. Ó máa ń jẹ́ kí ẹnì kejì yẹn tí èèyàn bá jọ wà nínú ìrìnàjò yìí kó ṣe oríṣìíríṣìí, kó sọ pé òun ló fa ká ṣe ní ìrìnàjò wípé a lè jẹ́ kí a máa mú ara ẹni sú ara ẹni gan pàápàá. Àwọn nǹkan tó yẹ kí èèyàn ti jọ ní tàbí àwọn nǹkan tí ó yẹ pé tó bá ti jọ wà pọ̀ tó yẹ kó ti jọ máa ṣe, tí ò yẹ kó ṣe, ríran ẹni lọ́wọ́ àti ní bí ìrìnàjò fún pé èèyàn kan lọ sí kíní, èèyàn kan lọ sí Kàtàngúà, èèyàn kan lọ sí ìlú mìíràn, a máa fa yíya ara sọ́tọ̀ gan pàápàá nínú ìrìnàjò ọlọ́jọ́ pípẹ́. Bá ṣe mọ̀ wípé ká róṣọ mọ́dìí, ká ródìí mọ́ṣọ, kídìí má ṣà ti gbófo. Èmi ò mọ èròǹgbà yín lórí ìrìnàjò ọlọ́jọ́ pípẹ́. Ǹjẹ́ ó dára lọ́dọ̀ tí yín àbí kò dára? Ẹ lè fi èròǹgbà yín hàn ní under comment section tàbí kẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08161237978. Ẹ ká mọ èròǹgbà yín lórí ìrìnàjò ọlọ́jọ́ pípẹ́. Ẹ jẹ́ á mọ bá ẹ ṣe rí sí tó lọ́dọ̀ tí yín. Ẹ jẹ́ á mọ àǹfààní tí èèyàn lè rí bẹ́ẹ̀ àti nǹkan tí ò dá tí èèyàn lè rí níbẹ̀. Ẹ mọ̀ pé wọ́n ní pé ọwọ́ kan ò gbẹ́rù dórí. Tẹ́yin bá sọ titi yín, tá a bá sọ titi wa, àwọn èèyàn á lè rí ọgbọ́n kọ́ tàbí ìmíràn nínú ẹ̀. A ní rí jù báyìí lọ lórí ọ̀sẹ̀ tòní. Ẹ ṣé